Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fi páńpẹ́ òfin gbé àwọn òǹtajà 44. Èèyàn 44, 44, lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti tẹ̀ báyìí nítorí tí wọ́n ń tajà lójú títì. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù keje ọdún yìí ni wọ́n mú àwọn èèyàn náà lágbègbè sẹkítẹ́rìàtì ìjọba ìpínlẹ̀ náà tó wà lágòdì nìbàdàn àtàwọn àdúgbò míì bíi Salvation Army, Ògùnpa, ọjà Ànájèrè, Academy, Iwo Road níjọba ìbílẹ̀ Lágẹ̀lú, Ẹgbẹ́dá àti ọ̀pọ̀lọpọ̀ àdúgbò níjọba ìbílẹ̀ Àríwá Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú àtẹ̀jáde tó fi ṣọwọ́ sáwọn oníròyìn, akọ̀wé ìròyìn iléeṣẹ́ tó ń rí sọ́rọ̀ àṣà àti ìrìn àjò afẹ́ nípìnlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Rotimi Babalọ́lá ṣàlàyé pé lílé àwọn tó ń tajà lójú pópó lọ́nà tí kò bá òfin mu jẹ́ ara ìgbésẹ̀ ìjọba gómìnà Ṣèyí Mákindé láti fọ ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ́. Ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìkìlọ̀ tí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àyíká ti ṣe fáwọn tó ń tajà lójú pópó náà pé kí wọ́n dẹ́kun ìwà burúkú náà, ṣùgbọ́n tí wọ́n kọ etí ikún. Gẹ́gẹ́ bó ṣe wà nínú àtẹ̀jáde ọ̀hún, akọ̀wé àgbà níléeṣẹ́ tó ń rí sọ́rọ̀ àyíká, abilékọ Mọ́dúpẹ́ Adélẹ́yẹ ló kó àwọn ọmọlẹ́yìn rẹ̀ sòdí lọ sáàárín àwọn ọjà nílùú Ìbàdàn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí mú àwọn arúfin náà. Nígbà tó ń fi àìdùnnú ẹ̀ hàn sí bí àwọn ọlọ́jà kò ṣe tẹ̀lé ìkìlọ̀ tí ìjọba ti kọ́kọ́ ṣe fún wọn, abilékọ Adélẹ́yẹ fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀ ìgbà níjọba ti kìlọ̀ fáwọn èèyàn láti yéé máa tajà lójú pópó nítorí bó ṣe ń fa ikú àìtọ́jọ́ fún wọn lọ́pọ̀ ìgbà. Ó ní ojúṣe ìjọba ni láti dáàbò bo gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ náà. Bẹ́ẹ̀ ló rọ àwọn ìyálọ́jà àti bàbálọ́jà láti máa ṣe kóríyá fáwọn ọlọ́jà láti máa tẹ̀lé òfin àtàwọn àlàkalẹ̀ ìjọba gbogbo. Ṣáájú ní iléeṣẹ́ tó ń rí sọ́rọ̀ àyíká àti ohun àlùmọ́ọ́nì àti iléeṣẹ́ tó ń rí sọ́rọ̀ ìjọba ìbílẹ̀ ti kọ́kọ́ ṣèpàdé pọ̀ lórí ọ̀nà tí wọn yóò fi mú kí ìgbé ayé rọrùn fáwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún. Nígbà tó ń béèrè ìfọwọ́sowọ́pọ̀ àwọn òṣìṣẹ́ láti mú àfojúsùn ìjọba lórí ètò ìmọ́tótó àyíká ṣẹ, akọ̀wé àgbà níléeṣẹ́ tó ń rí sọ́rọ̀ ìjọba ìbílẹ̀, Díákónì Táíwò Ọláfímíhàn Adéwálé sọ pé àwọn kò ní í fààyè gba ẹnikẹ́ni láti hùwà tó lòdì sófin ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.